Ẹ kú dédé àsìkò ní gbogbo ibi tí a bá ti ń wo ìkànnì yìí. Mo rọ̀ ọ́ tó bá ṣe darapọ̀ mọ́ ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́, ìkànnì Lovers Arena TV, ìkànnì tó já sí mo bẹ̀rẹ̀ bá mi subscribe sí ẹgbẹ́ rẹ̀ ọ̀hún. Ọ rí àmì àgbẹ̀ kan níbẹ̀ táwọn olóògbé máa pè ní notification bell, bá mi tẹ̀. Tó bá ti tẹ̀ tán, yóò gbọ́ option mẹ́ta kan wá, èyí tí ń bẹ lókè òun ti ṣe option A, L àti L, táwọn olóògbé máa pè ní option all, òun kò bá mi tẹ̀. Benjamin Olúwaṣẹ́gun Olúwapàmílẹ̀ náà ní orúkọ mi. Mo lára láti sọ fún yín pé ọ̀rẹ́ wa, dádì wa, pàdé wa, Oríyọmí Hamzat, wọ́n balẹ̀ kù sí ọ́fíìsì wọn lónìí, wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́. Bí ayẹyẹ ṣe lọ, báwọn ọmọ ibi iṣẹ́ wọn kàn ṣe welcome wọn sínú ọ́fíìsì wọn, gbogbo pátápátá lẹ́yìn láǹfààní láti wò ní kíákíá. But mo rọ̀ ọ́, bá mi like fídíò tó ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, pín káàkiri, yóò dáa fún akọ̀níjẹ́ ilẹ̀. Benjamin Olúwaṣẹ́gun náà ṣe ni, bá mi subscribe sí. Ó yá, pápápá, jẹ́ ká sáré lọ wò ó náà.
Ok, ó ti.
Thank you. Akuru, thank you. Tolu, thank you. Ayo, thank you. Tunde, thank you.
Kí ló ṣẹlẹ̀? Idris, kí ló ṣẹlẹ̀?
Idris Rafa. Yeah, kò lọ, mo ti rí àpé Galaxy S20 ṣe ti rí ni.
Kọ́ mọ̀ bọ̀, kọ́ mọ̀ bọ̀.
Oya, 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 ẹ go live straight away. Má ti fèsì. Bàbá.
Oya.
Ẹgbẹ́ kámẹ́rà yẹn fèsì ẹ fèsì wọn yẹn tó dáadáa.
Oya, oya, SARS.
SARS. SARS. Oya. Oya.
All right, so this is the moment we've been waiting for. The beautiful moment that marked the arrival of the executive chairman of Agidigbo 88.7 FM in Nigeria and the United Kingdom, Alhaji Dr. Oriyomi Abdulrazak Okikiola Hamzat, back to the office. If you're happy to have chairman back to the office, let me hear you say some noise.
Thank God, oh, thank God, oh. Hooray! Ìyàwó ẹ̀kọ́, wọ́n èbó obìnrin lọ́wọ́.
He's a jolly good fellow. For he's a jolly good fellow. For he's a jolly good fellow.
Àwọn ọ̀gá wa mi ìtúndẹ̀ bí o. Pásítọ̀. Ìtúndẹ̀ bí o. Wàhálà tí.
Ọlọ́run gbogbo ayé.
Ògo ni fún orúkọ rẹ.
Ọlọ́run gbogbo ayé. Ọlọ́run gbogbo ayé. Ẹni tí ó jókòó sí apá ìyá afẹ́fẹ́. Onísáàmù pé ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Jẹ́ kí aráalé Jákọ́bù wí pé àánú rẹ̀ dúró láéláé. Kí wá sí aráalé Jákọ́bù ni ó sọ báyìí. Jẹ́ kí ará Àgídìgbò wí pé
àánú rẹ̀ dúró láéláé.
Jẹ́ kí àwọn ọmọ ṣẹ́ Oríyọmí ó wí pé
àánú rẹ̀ dúró láéláé.
Jẹ́ kí àwọn olólùfẹ́ Oríyọmí ó wí pé
àánú rẹ̀ dúró láéláé.
Bí kò bá sí Olúwa tí ó ti wà ní tiwa ní kí Ísírẹ́lì kó máa wí nísinsìnyí. Bí kì bá sí Olúwa tí ó ti wà ní tiwa ní kí Oríyọmí Hamzat kó máa wí nísinsìnyí. Bí kì bá sí Olúwa tí ó ti wà ní tiwa ní kí àwa ọmọ ṣẹ́ Oríyọmí ọmọ wí. Bíbélì pé gbà tí wọ́n dìde sí wa láti jẹ ara wa, wọ́n ń kọsẹ̀, wọ́n ṣubú. Olùbùkún ni orúkọ Olúwa, ẹni tí ò fi ọkàn wa sílẹ̀ ní ipò òkú. Ọlọ́run á gbé ọ̀gá, ògo ní forúkọ rẹ. Jésù, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́ pé gbogbo ìhàlẹ̀ ọ̀tá Sátánì àti ọmọ ogun rẹ̀ ni ó sọdasán. Jésù, gba ọpẹ́ wa. Ọ̀rọ̀ rẹ̀ ṣẹ mọ́ wa lára pé nígbà tí mo bá ń la omi kọjá, tí máa ń la iná kọjá, ó pẹ̀lú wa. Gbogbo ẹ̀ lálà kọjá, ó sì pẹ̀lú wa. A dá ògo padà fún ọ, gba ọpẹ́ wa. A fi Àlàájì Oríyọmí lé Olúwa lọ́wọ́. Bíbélì wí pé fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́, gbẹ́kẹ̀lé pẹ̀lú òun, ó sì múṣẹ. A fi yín lé Olúwa lọ́wọ́, Olúwa kó pa ayé yín mọ́. Ohun gbogbo tó jẹ́ ti yín, tó so mọ́ yín, nínú rẹ̀ ni àwa náà wà. Lórúkọ Jésù, Olúwa kó pa yín mọ́. Ó lóun wọ́n pa á mọ́ ní àlàáfíà pípé ọkàn ẹni tí ó sinmi lé, torí pé wọ́n gbọ́kàn wọn lé. Ìwọ ni Olúwa lẹ gbọ́kàn yín lé. Ẹni tí a gbé ọkàn wa lé ni à ń fi yín lé lọ́wọ́. Ọlọ́run gbogbo ayé, lórúkọ Jésù, kó pa ayé yín mọ́. Ẹ ò ní jábọ́. Bí ẹ ti wọlé iṣẹ́ yín padà yìí, ipá àti agbára Sátánì, lórúkọ Jésù, kó di ìtẹ̀mọ́lẹ̀. Ọ̀rọ̀ Olúwa ló sọ pé ìpọ́njú òní dídé lẹ́ẹ̀kejì. Lórúkọ Jésù, Olúwa ṣẹ́ gbogbo ogun. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Àgídìgbò kó wà ní àlàáfíà. Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ náà, kẹ́ wà ní àlàáfíà. Torí pé mo gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín.
صلوا على النبي الكريم. Wọ́n ní اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. بسم الله مجريها ومرساها. إن ربي لغفور شكور. بسم الله مجريها ومرساها. إن ربي لغفور شكور. وأذن في الناس في الحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج حميم فجمعناه جمعا فجمعناه جمعا فجمعناه جمعا أفواجا أفواجا أفواجا. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين. والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. إنا كفيناك المستهزئين. À ń pẹ́ Ọlọ́run ó mú tàkúté Ọlọ́run ó gbé Oríyọmí gbogbo ẹni tó bá fẹ́ gbogbo rẹ̀ jẹ́. Páńpẹ́ Ọlọ́run ó mú àmì.
Páńpẹ́ Ọlọ́run ó mú tàkúté Ọlọ́run ó mú.
Páńpẹ́ Ọlọ́run ó mú tàkúté Ọlọ́run ó gbé.
Gbogbo ẹni tó bá fẹ́ gbogbo rẹ̀ jẹ́.
Páńpẹ́ Ọlọ́run ó mú. Al-Fatiha.
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin.
Ọlọ́run má yọ ẹni sẹ́.
Ọlọ́run má yọ
ẹni kúlẹ̀ kọ́lọ́run má yọ ẹsẹ̀ o.
Ọlọ́run má yọ
ẹni kọ́lọ́run má yọ ẹni sẹ́.
Ọlọ́run má yọ
Iṣẹ́ tó rán ẹ ògbó lè jẹ́.
Ọlọ́run má yọ
Iṣẹ́ tó rán ẹ ògbó lè jẹ́.
Ọlọ́run má yọ
Iná àtọ́ iná kàlíkà òsára.
Ọlọ́run má yọ
Ọ̀tá ní rọ̀bíkà wà ní àhà.
Ọlọ́run má yọ
Iná sani yàtà wálé yàbùtàrú.
Ọlọ́run má yọ ẹsẹ̀.
Àmín. Ẹ ṣé àyè
ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Ẹ kọrin o.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé o àyè ọpẹ́ padà yọ.
Táwa náà rèé.
Olúwa, àwa náà rèé. Olúwa, àwa dúpẹ́ oore àtọdúnmọ́dún. Àwa dúpẹ́ oore àtòṣùmọ́ṣù. Àwa dúpẹ́ oore ìgbà gbogbo. Àwa náà rèé. Olúwa.
Ọlọ́run ò ṣe o.
Alhamdulillah.
Àpò ò ṣe o.
Alhamdulillah. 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 Alhamdulillah.
Ìgbà tó bá tẹ́ wá lọ́rùn.
You are the most high.
Yóò sì tẹ́ wá lọ́rùn.
You are the most high.
Gbogbo ìgbà tá a bá rí jẹ.
You are the most high.
A ó sì rí jẹ.
You are the most high God.
Tó bá tẹ́ wá lọ́rùn.
You are the most high.
Yóò sì tẹ́ wá lọ́rùn.
You are the most high God.
Ẹ dé mi Náà kọ́kọ́ pàtẹ́wọ́ fún yín. Ẹ dákun, ṣé àwọn tó lọ ń kó tì mí directly náà wọ́n pọ̀ tó báyìí? Àwọn tó wà ní studio. Ah! Kábíyèsí. Ògo fòkọrẹ́. Ògo fòkọrẹ́. Ògo forúkọ Olúwa. Ògo fòkọrẹ́. Ògo fòkọrẹ́. Kábíyèsí. Ògo fòkọrẹ́. Kábíyèsí. Subhanallah, ìpínlẹ̀ àlèmíńsá. Alẹ́amúnú nígbà ìpínlẹ̀ àlèmíńsá. La ilaha illallah ìpínlẹ̀ àlèmíńsá ni. Allahu akbar ìpínlẹ̀ àlèmíńsá. Kábíyèsí o. A kú ọdún o. Happy New Year! Happy New Year! Yóò bá ní ìgbádùn sí làárọ̀ ẹni. Eléyìí tá a ṣe lónìí yìí, òpin ọdún la máa ń ṣe, àbí? Ṣùgbọ́n Ọlọ́run lónìí la ṣe é. A dúpẹ́ fún Ọlọ́run. Mo appreciate yín gan. Mo dẹ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ kú ìdílé mú, ẹ kú ìdí odi mú, ẹ kú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú director. Ẹ ṣé gan ni. À ń gbádùn ara wa ṣáájú àkókò yìí, lágbára Ọlọ́run àtúmọ̀ gbádùn ara wa sí. Ẹ ṣé tẹ́ jẹ́ ń bá yín lé. Ẹ ṣé tẹ́ jẹ́ ń bá yín lé. Lẹ́ẹ̀kan sí, ẹ ṣé tẹ́ jẹ́ ń bá yín lé. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mi ò lè sọ̀rọ̀ púpọ̀ báyìí. Ẹ má worry, mo ní kí n wá sọ fún yín pé èmi náà ti wọ sẹ́ni. Now, èyí tí mo fẹ́ sọ yìí, ó ti ń ṣẹlẹ̀ kí n tó dé, àbí? Ṣùgbọ́n ẹ mọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n make it official báyìí pé a ti ní MD fún Àgídìgbo, ẹni tó máa wà in charge of gbogbo tó ní ṣe pẹ̀lú administration. Tẹ́gbẹ́ tèmi gan bá èmi gan mọ̀ sọ fún pé ìfẹ̀jọ́ yín sùn o. So, and we all know the MD from the post of director to the MD of Agidigbo and Sure Etiquette and all my establishments. It is not a riot act. It is a call to be more responsible and responsive to our responsibilities. I trust you. Ibi tá à ń lọ yẹn, a máa débẹ̀ láìpẹ́. Mo dẹ̀ mọ̀ wípé you see, tán bá ní so báwo làwọn ọmọ wọ́n kọ́ àwọn ọmọ tó ní wá nínú ẹni tó lè sáré bọ́ta pé mo ọlọ́mọ gidi ni mí, ọlọ́mọ gidi gbogbo yín. Tí àwọn nǹkan kan bá change, it's not to witch hunt anybody, and it's not that you are not doing well. You are doing well. Láti ìgbà tá a ti ń bọ̀, ọdún yìí láṣọ ọdún kẹrin, àbí? Ọdún kẹrin Àgídìgbò ni o, bíi 25 years tí etiquette ni o. Ṣe ẹ ti rí nǹkan bẹ́ẹ̀? Àdẹ̀sọ ọdún 2 property now now, àbí? So mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. GRA, a friend in need is a friend indeed. Ó má jẹ́ ń sọ̀rọ̀ sí, màá má ti jẹ́ sọ̀rọ̀ sí, màá sì sọ̀rọ̀ jẹ́ sọ́kọ́ gbé bẹ̀rẹ̀ náà mi. Thank you so much. So I will remain your CEO, Chief Executive Officer. So you now see, and I'll be in charge of the operation.
Yeah, I'll be in charge of the operation. Ẹ lè parọ́, ẹni yóò mọ̀ nípa broadcasting, ẹ jẹ́ àparọ́ fún gbogbo yẹn ṣe é ṣe nù, èmi ọjà yín. Anyway, reason nìyẹn. In charge of operation.
Adékúnlé Àlùbáríkà ló
No, ẹ̀fọn bára mi gan wí. So for that, inú mi dùn. One big family l'Agidigbo, one big family l'Agidigbo. The little setback ta ní kò ń ṣe setback, stepping stone ni. So because of Lagos station wa, so mo ń fi gbogbo ẹnu sọ fún yín pé lágbára Ọlọ́run, iṣẹ́ ti dé 90% in Lagos station. So the MD is coming to announce to you the day of commissioning. So of Lagos station. So bá a tún ṣe bẹ̀rẹ̀ yìí, ó yá, ẹ jẹ́ àṣẹ magic tágídígbò tó máa ń ṣe kí wọ́n mọ̀ pé a tún dé. Tó bẹ́ẹ̀.
Congratulations. Inshallah. Inshallah.